Yá àwọn àáfàá wa nílọrin, nílọrin, nílọrin tí wọ́n ń kọ́ wa ní kéwú, ní kéwú, ní kéwú. Ọ̀rẹ́ Ọlọ́run ni wọ́n ń ṣe, ọ̀rẹ́ Ọlọ́run òdodo. Tàbá ti fọlá wọn bẹ́lú wa, wàláyì tàláyì súnmọ́bìláyì yóò sì máa ṣe wàlá ìlà ìlà ńlá òlà ìlà. Ẹ̀dá ẹ ṣe rere nítorí ọ̀la, ẹ̀dá ẹ hùwà ire nítorí ọ̀la, ẹ̀dá ẹ sọ̀rọ̀ ire nítorí ọ̀la. Ọ̀la ẹ̀dá ènìyàn ló pàtàkì jù, kò sẹ́ni tó mọ̀la àyàf'Olúwa. Auzubillahi minash shaitani rajim. Bismillahi rahmani rahim. Alhamdulillahi rabbil alamin arrahmani rahim maliki yawmiddin iyyaka na'budu wa iyyaka nasta'in ihdina siratal mustaqim. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد كما صليت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم وبارك على سيدنا محمد وعلى آل سيدنا محمد كما باركت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم في العالمين إنك حميد مجيد. السلام عليكم ورحمة الله وبركاته. Yeah, mo fẹ́ ṣe short video yìí, mo dẹ̀ fẹ́ pass message sí bàbá wa, olówó orí wa, ọkọ ìyá wa, àáfàá wa, ẹni Ọlọ́run, wòlíì Ọlọ́run, ọba fún gbogbo àwa mùsùlùmí. Wọ́n ní bàbá wa Emir, ọba ìlú Ìlọrin, ṣéwù ṣéwù ṣéwù, wallahu yasimuka minan nas. La takhafu darakan wala ta'sha wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Àti bàbá wa the Chief Imam of Ìlọrin àti gbogbo àwọn àyímà tí wọ́n wà ní ìlú Ìlọrin. Bákan náà, message mo fẹ́ kó dé ọ̀dọ̀ gbogbo àwọn tó jẹ́ Khulama Rashidin, látòrí bàbá wa Al-Mufti ìlú Ìlọrin àti gbogbo àwọn àáfàá tó wà nílùú Ìlọrin àti gbogbo àwọn tó jẹ́ ògo Ìlọrin, àwọn fáàrí Ìlọrin, gbogbo yín ni mo fẹ́ pass message yìí sí. Gbogbo ẹni tó bá wá rí fídíò yìí tó jẹ́ ọmọ Ìlọrin, tó dẹ̀ ní àǹfààní àti súnmọ́ ọba wa ìlú Ìlọrin, tó bá bá mi fi fídíò yìí hàn ọba ìlú Ìlọrin, pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, onítọ̀hún ò ní mọ sàárè ọmọ. Gbogbo ẹni tó bá ní àǹfààní àti súnmọ́ ọba Ìlọrin, tó dẹ̀ rí fídíò yìí, tó dẹ̀ bá mi fi hàn ọba ìlú Ìlọrin, pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run ó bá mi ṣàlìjẹ́ náà nírọ̀rùn fún onítọ̀hún. Torí message yìí ó ní í ṣe pẹ̀lú kí ọba Ìlọrin kó gbọ́ ohun tí mo fẹ́ sọ yìí. Ó ní í ṣe pẹ̀lú tí ìmáàmù Ìlọrin kó gbọ́ ohun tí mo fẹ́ sọ yìí. Ó ní í ṣe pẹ̀lú tí mufti Ìlọrin kó gbọ́ ohun tí mo fẹ́ sọ yìí. Ó ní í ṣe pẹ̀lú gbogbo àwọn mọ́yán mọ́yán mọ́yán, àwọn olówó, ọlọ́lá, gbajúmọ̀, justice tó wà nílùú Ìlọrin, ó nẹ́tọ̀ọ́ kan gbọ́ nǹkan tí mo fẹ́ sọ yìí, torí wà very very important. Kí ni message náà? Ni wípé nípa aláburú ẹ̀dá èyí tí ó bẹ̀rẹ̀ sí ní da Ìsìláàmù láàmú láti bí ọdún 6 7 sẹ́yìn, tó já sí pé ìlú Ìlọrin tí Ọlọ́run ṣe ní kíblátọ̀nà ẹlẹ́mì fún gbogbo àwa mùsùlùmí ilẹ̀ Yorùbá, ibẹ̀ ló wá dájú kọ nílùú Ìlọrin, tó já sí pé gbogbo àwọn àáfàá wa nílùú Ìlọrin ló já sí pé gbogbo ẹni bá fi ọlá àwọn ọbẹ̀ lọ́hùn, wàláì tàláì súnmọ́bìláì, yóò sì máa ṣẹ. Torí pé ìlú Ìlọrin, ìfilọ́lẹ̀ ìlú Ìlọrin látòrí ọba wa emir ìlú Ìlọrin, ìmọ̀ ni wọ́n fi lọ́lẹ̀ ńbẹ̀. Kíyàn kan wá jáde nítorí àti jẹ àti mu tiẹ̀, tó wá bẹ̀rẹ̀ sí ní yàkàyàkà ìlú Ìlọrin. Àwa jáde ńgbà náà pé ó lè máa yàkàyàkà ìlú ẹ̀sìn, ìlú Ìlọrin ìlú ẹ̀sìn ni. Àtorí pé àwa gangan ń ṣe bíbí ìlú Ìlọrin, a gbà wípé Ìlọrin yẹn ìlú ẹ̀sìn ni, ẹ̀sìn dẹ̀ so wá pọ̀ ju ọmọ bíbí lọ. Bó tiẹ̀ já sí pé èmi máa ń ṣe fáàrí pé ẹ lè yọ mí kúrò nílùú Ìlọrin, torí pé Ọba tó fẹ́ rán mi iṣẹ́ ló ní kí n wá láti ilé Álímì. Ẹ̀bẹ́gbọ́, ọba tó fẹ́ rán mi iṣẹ́ ló ní kí n wá láti ilé Álímì. Ẹ̀dẹ̀ mọ̀ pé gbogbo ìran Álímì táyé máa fi parí, àwọn máa jẹ́ ẹ́míà kọ́lọ́ máa yọ ọlá kò nílé Álímì. Gbogbo ohun tó ń jẹ́ ìran ilé Álímì láyé, Ọlọ́run ò máa yọ ọlá kò nílé wọn, torí pé gbogbo ìran Álímì ní máa ń jẹ́ ẹ́míà. Kí wá ní mẹ́sẹ̀gì náà ni wípé ó wá bà gbogbo àwọn àáfàá lórúkọ jẹ́ nílùú Ìlọrin látòrí ọba wa ìlú Ìlọrin. Níjọ́ náà àwọn wá dìde pé eléyìí tó ń ṣe yìí kò ń ṣẹ̀sìn. Tó bá fẹ́ bọ ọba lórúkọ jẹ́, tó fẹ́ bá àáfàá lórúkọ jẹ́, á wá lọ mọ́ ibi tó ti máa lé sọ̀pọ́tà inú ẹ̀sìn, gẹ́gẹ́ bí ohun tó ṣe fún ọba wa ìlú Ìlọrin lásìkò kan, nítorí pé ó fẹ́ bú ọba Ìlọrin, ó fẹ́ yẹ̀yẹ́ ọba Ìlọrin tọ́lọ́run ò yẹ̀yẹ́. Ó wá parọ́ ní àsìkò tí ó rán Yáyá Gàbàrí níṣẹ́, tó ní kí Yáyá Gàbàrí kó máa bú ọba Ìlọrin, kó máa bú mọ́ọ̀mù Ìlọrin, kó máa bú gbogbo Ìlọrin. Tọmọ yẹn wá ní òun ò ṣe mọ́. Ọmọ yẹn wá ní òun ló ń rán òun níṣẹ́ yẹn. Nígbà tó máa jáde, tí kò bá ń ṣèwọ ló ránṣẹ́ lóòótọ́, èsì tó yẹ kó fún gbogbo ayé ni pé èmi ò ránṣẹ́, èmi ò lè bọ́ ọba ìlú Ìlọrin o. Kàkà kó sọ bẹ́ẹ̀, ẹ wá gbọ́ ohun tó sọ. Ohun tó wá sọ ni wípé ó ní òun ò lè rán Yáyá Gàbàrí níṣẹ́ kó lọ bọ́ ọba lọ, fún ara òun lòun máa gbá sí fọ́ba Ìlọrin, fún ara òun lòun máa kó bọ́ ọba Ìlọrin, òun máa sọ ọba Ìlọrin di ṣàwámà. Ó wá tún parọ́ nítorí kó lè rí sọ́pọ́ọ̀tì àwọn alùsùnà wa jàmáà tó mọ̀ pé àwọn yẹn ò faramọ́ ká kúnlẹ̀. Bó tẹ̀ já sí pé gbogbo àwọn àfa àgbààgbà nínú alùsùnà wa jàmáà yìí náà, àwọn náà mọ̀ wípé ládàbí ọ̀tọ̀, ẹ̀sìn ọ̀tọ̀. Ládàbí nílùú Ìlọrin ń lò náà fi ń kí ọba. Kò dẹ̀ sí ìlú kan tí ó tún dàbí pé ó pọ́n ẹ̀sìn létò Ìlọrin. Ní gbogbo ilẹ̀ Yorùbá, wọn máa ń dọ̀bálẹ̀ ní Ìlọrin nìkan náà máa ń ba búbú fún ọba. Láti pé wá fẹ́ fi wá sọ̀pọ́tà wọn, ó wá parọ́ pé ṣé ẹ̀sìn lélẹ̀ bọ́yẹ̀ ń kí ọba ìlú Ìlọrin láti fi kó lè fi rí sọ̀pọ́tà àwọn alùsùnà. Ó tún wá ń sọ fún wọn nínú fídíò yẹn pé ṣé ẹ̀ ní ṣe fídíò lé lórí ẹgbọ́ lẹ́nu ẹ̀.
Ó yé mi.
Tí bá fẹ́ bú ọba Ìlọrin, mi ò nídìí kí n rún ẹ, kò ní da fọ́ba Ìlọrin, kò ní da gbogbo yín, ayé ògbó yóò ní da àbẹ́fẹ́ sọ orí burúkú. Ẹ̀rọ kó mọ̀ bẹ̀rù ọba àlọ́ àì ní ṣe oríire, kò ní da gbogbo àwọn máàmù lọrin. Ẹ̀ tó mi jù lẹ́nu, ẹ̀ tó mi jù bí sàámà. Èmi àwọn ará wọn kọ́ ọlọ́ba mi bú ọ, èmi ni máa dá wọn bú fúnra mi, kò ní da fún gbogbo yín. Ẹ̀ ń ṣe èrè. Èmi ò ní rún ẹ kó lọ́ba mi bú, èmi gangan ni máa gbà sí fún wọn gidi. Àbẹ́ ń ṣe èrè ni. Wọn ò tó mi jù lẹ́nu. Èmi ò nídìí kí n rún ẹ kó lọ́ba mi bú ọba lọ́rin. Èmi gangan ni máa gbà sí fọ́ba lọ́rin, gbà sí fún everybody.
Àwọn tí ò rówó rí, wọ́n ti fún wọn tó ₦200,000 kan, bóyá 300,000.
Ẹ fún wọn lẹ̀.
Ara wọn ti dẹ̀ lé.
Ó yá, tó bá di next week, mo fẹ́ sọ̀rọ̀ nípa ṣé week ni mo fẹ́ sọ̀rọ̀ nípa ọba Ìlọrin yìí. Ṣé bí ọba Ìlọrin ṣe ń bó ṣe ń gbà kíkí, ṣé bó ṣe ń kí ọba Ìlọrin, ṣé ọba Ìlọrin yẹn ṣé ọba Ìsìlámù ni? Mo máa sọ̀rọ̀ lórí ẹ̀. Kẹ́ mọ̀ pé mi ọba Ìlọrin ò ní túmọ̀ sí mi o. Èmi ò ní kí n rán yára kí n tó sọ̀rọ̀ ọba Ìlọrin. Ṣé bí ọba ṣé bó ṣe ń kí ọba Ìlọrin, ṣé ọba Ìsìlámù mu? Mo fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀. Àfáà àsàlámù àlékún alájì fún tó tẹ sọ ẹ pé mi mo rán òun, èmi rán ẹ, èmi ò lẹ́nu láti sọ̀rọ̀ ọba Ìlọrin. Gbogbo yẹn níjọ kúre. Ọba Ìlọrin, ṣé wọ́n ṣe ń kí ṣọba Ìsìlámù lọ́ba Ìlọrin? Ìjọ Sátidé wọ́n á ṣe topic fún mi. Admin, ẹ prepare poster rẹ fún mi on Saturday. Ṣọba Ìlọrin, ṣọba Ìsìlámù lọ́ba Ìlọrin, mo fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀. Àbórí yìí burú papọ̀, ẹ̀ ń ṣe eré ni. Tí bá máa respect tómi tù lẹ́nu fúnra tèmi, ẹ kéré sí nǹkan tí máa kó sẹ́nu tí máa jẹ bí ṣàwámà. Ṣe ti gbọ́ mi? Ẹ tómi tù lẹ́nu tèmi, èmi máa ṣe wọn rán yáyá kó lọ sọ̀rọ̀ sọ́ba Ìlọrin. No, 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 èmi gangan gangan máa sọ̀rọ̀ bá Ìlọrin, èmi gangan máa sọ̀rọ̀ máàmù Ìlọrin, èmi gangan mi ò ní di yáyá. Ẹ kó sí lọ, orí yín ti burú, ó dọ̀la fún yín, ẹ̀ ń ṣí èrè. Ọba Ìlọrin ṣe tí ò dáa máa sọ. Mo yìí ń gbọ́rọ̀ ọba Ìlọrin kan bọ̀ tí mò ń sọ fún yín ní tí mo yìí fi ń wọ̀nyí pé ẹ wo bó ṣe ń kí ọba Ìlọrin. Mo rí i pé ẹ̀yin ọmọ kéwù, ẹ̀yin ọmọ ẹ rí i pé ọba Ìlọrin, ẹ̀yin àfẹ́yẹ̀ tí sọ̀rọ̀ lórí ẹ̀ o. Ẹ bó ṣe ń kí ọba Ìlọrin, wá wòrán, wá wòrán, wá wòrán, wá lajú ẹ̀ o, lajú ẹ̀, wá wòrán, wà báyìí, wò ó, wò ó, ó bá yẹn ń kọ́ba, ọba ń kí ẹ, Ẹ ṣé eléyìí bá sìlámù mú mọ́ yìí ń bọ̀ wá rí dáadáa sí. Ẹni bọ́ ìlà máa sọ̀rọ̀ ẹ o, kò sẹ́ni táà ní sọ̀rọ̀ ẹ o. Yà wo bàbá yìí, wo bàbá yẹn, bàbá yẹn arúgbó káì òbóye sùjúd ó wò ó. Mọ̀ ń bọ̀ jẹ́ ní dábàrà sẹ́yìn kó bá lè rí irú kéèyàn tó báyìí. Ah, ọba àlọ́rin wàláì tọ̀gùtì ni òòṣà ní bó ṣe wà yẹn. Ẹ wà ọba àlọ́rin wàláì tọ̀gùtì ni òòṣà ní bó ṣe wà yẹn. Ẹ wà ọba àlọ́rin wàláì tọ̀gùtì ni òòṣà ní bó ṣe wà yẹn. Ẹ bó ṣe bẹ̀rẹ̀ tó ń kí. Kí ló dé? Èèyàn ò gbọ́dọ̀ gbàdọ̀. Olórí burúkú yẹn ló máa ń gbarú ìjọba lẹ́yìn ọba yìí. Olórí burúkú yẹn ló máa ń gbarú ìjọba lẹ́yìn ọba yìí. Olórí burúkú yẹn ló máa ń gbarú ìjọba lẹ́yìn ọba yìí. Wallahi, èèyàn ò gbúdọ̀, èèyàn ò gbúdọ̀, èèyàn ò gbúdọ̀, ẹ gbọ́dọ̀ kí èèyàn báyìí. Ẹ̀ń tẹ́ bá kí báyìí olórí burúkú ni báyìí. Ẹ̀ń tẹ́ bá kí báyìí olórí burúkú ni báyìí. Ẹ̀ń tẹ́ bá kí báyìí olórí burúkú ni. Gbogbo ẹnu mo fi sọ, ẹni tẹ́ bá kí bẹ́ẹ̀ olórí burúkú ni. Ẹ̀yin olórí burúkú tẹ̀lé bara yín sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí, ẹ̀rú báyìí. Tẹ́yìn ò bá lè bara yín sọ̀rọ̀, ṣé ẹ̀rù pẹ́rù ń bà wá? Tẹ́rù bá ń ba gbogbo èèyàn, ẹ̀yìn èmi kúrò bẹ́ẹ̀ o. Olórí burúkú èèyàn tí ò ní kò yọnu Ọlọ́run náà máa ń kí bẹ́ẹ̀. Olórí burúkú èèyàn tí ò ní kò yọnu Ọlọ́run náà máa ń kí bẹ́ẹ̀. Olórí burúkú èèyàn tí ò ní kò yọnu Ọlọ́run náà máa ń kí bẹ́ẹ̀. Olórí ibú lẹ́yìn tó ń kí bẹ́ẹ̀. Ẹni ah, odidi ọba Ìlọrin Saheed Shittu ló lórí ibú. Àbó lórí ibú nìwọ tó sọ pé odidi ọba Ìlọrin Saheed Shittu kò bẹ̀rù, kò bẹ̀rù wọn. Ah, odidi àwọn àgbàlagbà àfà lórí odidi àwọn ẹni Ọlọ́run ló ń bú bẹ́ẹ̀. Sẹ́ni Ọlọ́run náà máa ń kí bẹ́ẹ̀, kò ní da fún bàbá ẹ̀. Olórí ibú ààrẹ, sẹ́ni Ọlọ́run náà ń kí bẹ́ẹ̀ yẹn. Èmi kò ti mo ti tú ò challenge.
Sẹ́yìn náà ti gbọ́ nǹkan tó sọ. Gbogbo ohun tó sọ yìí tó fi ń da ẹ̀sìn rú nìyẹn tẹ́lẹ̀ tẹ́ tí àwọn alùsùn náà wà jàmáà kan fi ń tẹ̀lé. So that òun ló fà táwọn alùsùn náà wà tó bá ti sọ orúkọ báyìí, gbogbo àwọn àfa ńlá ńlá, àwọn àfa olóríire tó jẹ́ alùsùn náà wà jàmáà gangan, àwọn máa wá súré jáde. Wọ́n lè bóyá ohun tó ń sọ yẹn, bóyá nǹkan tó yẹ pé ó tẹ̀mí ẹ̀ wà ní wọn dẹ̀ mọ̀ pé mọ́kìfù oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Òun fẹ́ bọ́ba jà ni. Ẹni tó wá sọ̀rọ̀ adúrú nǹkan báyìí nígbà náà lọ́hùn, tó já sí pé odindi ìmáàmù ìlú Ìlọrin, níjọ́ tí ọba Ìlọrin tó rán ìmáàmù lọ sí àwùjọ àwọn ògo Ìlọrin pé kó lọ fún àwọn tó ń ṣiṣẹ́ fún Ìlọrin ní award, táwa náà jẹ́ kan nínú wọn, níjọ́ náà lọ fáwa náà ní lè sánú lòún làmá yìí, nítorí pé ó fẹ́ yẹ̀yẹ́ ọba ìmáàmù Ìlọrin, nítorí kò nápọ̀nlé fún Ìlọrin, kò nápọ̀nlé fún gbogbo àwọn àlèwọ́mọ̀ nílọrin. Ẹgbọ́n tó sọ sí ìmáàmù Ìlọrin nítorí pé wọ́n gbé àwọ́ọ̀dù fún wa.
Ẹ̀yin ulamayi, ẹ̀yin ulamayi lè kàṣíbíìn, ẹ báyìí máa ń kí ọba lọrin. Mo fẹ́ béèrè ìmáàmù lọrin, ẹ̀yin ọmọ lọrin, ẹ bá ń jí ìmáàmù lọrin náà, ó ti ń sùn. Ẹ jí dìde, tó bá sùn kẹ́ dá mi sí lórí. Kí ló jọ ìyàwó di fún tí ó lè gbẹ́dìyẹ? Ẹ̀yin àfẹ́ rẹ bọ̀, mọ̀ ń bọ̀ o. Mo kọ́kọ́ fẹ́ sálámọ̀ sí torí pé ọjọ́ ti ń lọ. Kábíyèsí máa sùn ní ó ti sùn báyìí. Ṣé bórí yín ti nílọrin? Ẹ̀yin ìmáàmù lọrin ó yá wèrè gidi, máa gbà sí fún ẹ o. Máa wò pa ìmáàmù wa ló ń bá wí yẹn. Ìmáàmù lọrin ya wèrè, ó lè bú ìmáàmù Èkó tó bá ṣe tí ò dá, gbá sí fún kó bó dáadáa pé ìmáàmù lọrin ò gbádùn, bu tó bá ti ṣe tí ò dá. Ṣùgbọ́n ìmáàmù lọrin yín ó sick. Ìmáàmù lọrin ó sick gidi, ó wá ń gbé yèlé wọn lọ́wọ́. Kò mọ content, kò mọ ṣé kò wo content tó wà ní oyè tó ń gbélé wọn lọ́wọ́, kò tún wá mọ consequence oyè tó ń gbélé wọn lọ́wọ́ yẹn, kò mọ tó máa dálẹ̀. Òòrùn orúkọ tó ṣe kàn ọ̀rẹ́ wa ń bẹ̀. Kí ló jìjì ẹ̀ ṣe ń bẹ̀? Òjijì ẹ̀ wà nulẹ̀ àwọn, òjijì ẹ̀ wà ń bẹ̀, òjijì ẹ̀ wà ń bí tó ti ṣe aburú. Òjijì ẹ̀ lásán kò gbọ́dọ̀ dúró bí aburú. Ó yẹ kó sọ fún wọn. Ẹ Ṣakiru wà láì pé mo ṣe pé ó mọ̀ mí pé tí bá yẹ èmi lẹ́sẹ̀ pé mo kọlu transformer pé mo dọ́dọ̀ màmú lọrin, ókè màá wá fún kórópọ̀ màmú lọrin yẹn, máa tẹ̀ dáadáa, máa rún dáadáa, wàá mọ̀ pé màmú yóò nítumọ̀.
Ẹ̀kọ́ ẹ̀kọ́.
Máa tẹ̀ dáadáa, máa rún dáadáa, wàá mọ̀ pé màmú yóò nítumọ̀. Nígbà tí mo wá fún kórópọ̀ ẹ̀, tí mo rá, tí mo tẹ́, tí mo fún kórópọ̀ màmú, Ara yín gbogbo yín balẹ̀ pé ah, Saheed Shittu ó fẹ́ pa màmú wa, fi bàbá wa lọ́rùn lẹ́ o.
Ẹ̀yin náà gbọ́n kan tó sọ sí ìmáàmù Ìlọrin, nítorí pé ìmáàmù gbé award fún wa. Ẹ wo bó ṣe yàkàyàkà ìmáàmù Ìlọrin. Tó bá wá di léni tí a bá wá rí ọmọ kan tí ò ń ṣẹlẹ́sìn wa tó bẹ̀rẹ̀ sí ní yàkàyàkà Ìlọrin, ẹni tó fa Ìlọrin lé lọ́wọ́ òun nìyẹn. Torí pé ńgbà tí case àṣìṣe ẹ̀yìn ẹ̀yìn ta lọ́lọ́run tó bẹ̀rẹ̀ aṣọ ńjọ́ náà pé ẹni tó dá ẹ̀sìn, ẹni tó dá wàhálà ilé gangan àti ìmú, torí tí ó bá ń ṣe ẹni tó kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní yẹ̀yẹ́ ẹ̀ lọ ni, ará àta òní máa wá yẹ̀yẹ́ ẹ̀ lọ ni. Inú mi wá dùn pẹ̀lú ìgbésẹ̀ tí àwọn ọmọ ọkọ̀ Ìlọrin wá gbé wípé àníṣe ẹlẹ́ṣẹ̀ kan ò ní lọ láì jìyà. Torí mo rí fídíò tó jáde lénìí, mo rí fídíò tó jáde lénìí látọ̀dọ̀ Àfà Sàkámà tó jẹ́ PRO Ìlọrin, táwa náà gbéṣẹ́ lé lọ́wọ́, kọ́lọ́mọ́ mi ṣe dáadáa fáfáà náà, ipe ilé ẹjọ́ ti láṣẹ pé kí wọ́n lọ fi bench warrant gbé Saheed wa òun lélẹ̀.
أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه أهل الله. A wà ní ilé ẹjọ́ Upper Area Court nílùú Ìlọrin, níbi tí wọ́n ti gbé ẹjọ́ Saheed Shittu dìde, léyìí tí Ògo Ìlọrin pè nípa ìbàlórúkọjẹ́ àti ìmọ̀ wá fi àwọn àgbàlagbà yílẹ̀ lórí social media. Ẹjọ́ yìí wáyé nílùú Ìlọrin lénìí, léyìí tó jẹ́ pé wọ́n ti kọ́kọ́ pè sílé ẹjọ́ tẹ́lẹ̀ táwọn lọ́ọ̀yà rẹ̀ wá. Wíwá tí àwọn lọ́ọ̀yà rẹ̀ wá, so ilé ẹjọ́ ní kí wọ́n produce ẹ̀ pé kó yọjú sílé ẹjọ́ lónìí. So wọ́n sì gbà bẹ́ẹ̀ láwọn lọ́ọ̀yà rẹ̀ wípé yóò yọjú sí ilé ẹjọ́ lónìí. But unfortunately, nígbà tí ẹjọ́ pe case náà dìde, a rí Saheed Shittu kó yọjú. Bákan náà, a rí lọ́ọ̀yà kankan nínú àwọn lọ́ọ̀yà tí ó ṣojú rẹ̀, wọn ò yọjú. Ìdí ni tí adájọ́ fi mú, tí n bá sì date náà gbọ́, ó dàbí pé on the 6th of March ní case náà ó dìde padà. So wọ́n ti wá ní kí wọ́n prepare bench warrant, so kí wọ́n lọ gbé wá. Ti declare rẹ̀ pé wọ́n ti ní kí wọ́n prepare bench warrant fún un, so láti gbé wá sí ilé ẹjọ́. So èyí ń ó lágbára púpọ̀, kó máa jẹ́ ẹ̀kọ́ fún ẹni fún gbogbo wa náà. Ẹni tí ilé ẹjọ́ bá pè, kó dáhùn, kó ṣàpọ́nlé ara rẹ̀. Ó dáa ju kí ilé ẹjọ́ pè yàn kí yẹn má wá lọ. Tí wọn ò bá, tí èèyàn ò bá fi lè wá, tí ilé ẹjọ́ bá fi lè ní kí wọ́n lọ gbé yàn wá, ẹni yẹn máa ṣẹ̀sín. Kó jẹ́ ẹ̀kọ́ fún èmi àtiwọ́. Saheed Shittu ní case pẹ̀lú Ògo Ìlọrin, ó ní case pẹ̀lú Ògo Ìlọrin, ṣùgbọ́n kò yọjú sílé ẹjọ́. Kódà àwọn lọ́ọ̀yà rẹ̀ wọn ò wá. A ní sọ̀rọ̀ jù, a ní sọ̀rọ̀ jù lérí ẹ̀. Ibi tí a rí mọ́lé nínú, àmọ́ mo bẹ̀ gbogbo ẹni tí máa ń wo program wa yìí, ẹ jẹ́ kí program yìí, ẹ jẹ́ kó rìn dáadáa. Ẹ bá mi share program yìí kó rìn dáadáa, ẹ bá mi share rẹ̀ kó rìn dáadáa. Tá a bá tún ní update mi tá a fẹ́ fún ẹ̀yin èèyàn wa, pẹ̀lú ògo Ọlọ́run, a tún padà sí orí afẹ́fẹ́, a mọ̀ fún yín ní update nípa bí ṣe ń lọ. Salamu alaikum wa rahmatulahi wa barakatuh.
Now, ṣé wàá rí ihun tí ilé ẹjọ́ sọ yìí, òun ni ohun tó ti gbọ́ ipò máa ṣẹlẹ̀ lénìí ló fa apology tó lọ ṣe fún ọba Ìlọrin lánàá. Ṣé wàá rí, mo wá fẹ́ bẹ ọba Ìlọrin, ṣéwù ṣéwù ṣéwù, wallahu yasimuka minan nas la takhafu daraka wala takhsha. Ọba tó fi yín sípò kò ní gbapò lọ́wọ́ yín. Ṣé tí gbogbo ohun tó ń ṣe láti tó ń ṣe apology yẹn, ọba Ìlọrin ń tán ayé ni o, àti gbogbo àyẹn àlèwò mọ̀, ó ń tan ayé ni o. Ẹ má yẹ kí ọmọ Ìlọrin kan gba ìtànjẹ o. Eléyìí kọ́ lákọ̀ọ́kọ́ tó máa ń ṣe o, ó sì ń padà bọ̀, tó tún padà bọ̀ wá bá gbogbo àwọn àáfà. Tó bá ti di pé páńpẹ́ fẹ́ mú òun lọ́wọ́ báyìí, ló máa ń ṣe bí ẹni gọ̀ kó gọ́.
Tẹ́lẹ̀ gbogbo fídíò tí mo ti place wájú nípa ọba Ìlọrin, ìmọ̀ọ́mù Ìlọrin, tẹ́lẹ̀ gbogbo ohun tó ń ṣe yẹn, gbogbo ohun tó ń ṣe yẹn, àṣírí tó wà lábẹ́ ẹ̀ ni pé ojú lásán kọ́ ló fi ń ṣe o. Tó bá ti mu gbó, tó ti mu ọtí, tó ti mu tramadol, òun ló máa ń jẹ́ kó máa ṣe bí wèrè yẹn. Torí tí ò bá ṣe pé bóyá igbó, tramadol àti ọtí, èèyàn ṣe máa gbé aṣọ ara mi wọ̀, tó máa faṣọ ara mi ṣépè fún dídí àfáà àgbà nílẹ̀ Yorùbá, lẹ́ni tí wọ́n ń lé, tí ẹni tí wọ́n ń tẹ̀lé tó ràn ẹ́ lọ́wọ́ lásìkò ìṣòro ẹ̀, lólóyè Sunday Adéyẹmọ Ìgbòho, ẹni tó ń pè ní bàbá ẹ̀ nínú ẹ̀sìn, tí wọ́n dẹ̀ lálẹ́ irú ẹni yẹn, odidi bàbá wa, bàbá Muyideen Ajani Bello.
O ní kú síbi tí gbogbo táṣù ẹ wà. Gbogbo yín mò ń bọ̀ o. Alhaji Muyideen Bello, Alhaji Muyideen Bello, mò ń bọ̀ wá bá yín o. Ọmọ yín bọ̀tà ń defend yín àbí? Èmi ò lọ́mọ bá sọ̀rọ̀ o. Ṣẹ́ni gbọ́? Alhaji Muyideen Bello, mò ń bọ̀ wá bá yín. Màá jẹ́ gbogbo yẹn mọ̀ pé wáàsí tẹ́lẹ̀ ń ṣe yẹn, ṣọ́ọ́lọ́hún fọwọ́ sí, àbánọ́bí fọwọ́ sí? Ṣé bá ọmọ yín kò lẹ́kọ̀ọ́ ni? Ọmọ yín ò lẹ́kọ̀ọ́, ẹ̀ẹ̀kọ́ ó wá bọ́ta, wá fẹ́ máa defend yín. Ẹ máa jẹ́ ká mọ̀ pé ní yẹpẹrẹ ní bàbá Muyideen Bello, bàbá Muyideen Ajani Bello. Máa jẹ́ ká mọ̀ pé ẹni yẹpẹrẹ ní níwájú Ọlọ́run. Máa proof ẹ̀ fún yẹn rí. Ṣe bá máa dákẹ́ fún yín ni? Chief Sunday Igboho dì mí mú lọ́wọ́ fún yín o. Kò sẹ́ni tó dì mí mú lọ́wọ́ fún yín, bàbá Muyideen Bello o. Èmi kàn máa ń wo pé ẹ ti ṣiṣẹ́ sẹ́yìn ni, òṣìlẹ̀ wá ń ṣe ń sìn. Máa jẹ́ kẹ́ ẹ rí i pé orí yín ó pè é. Ọmọ yín bẹ́ bọ́ta, ń lọ ṣe fídíò. Ta ló yẹ kó sọ fún pé ah, ọmọkùnrin tó ń sọ̀rọ̀ yìí, ó pè mí síbi òdodo ni, ó pè mí sí ọjọ́ ọ̀nà ni, mo ti sọnù, mo ti ń ṣòṣì. Ó yẹ kẹ́ rí bẹ́ẹ̀. Ẹ wá rí bẹ́ẹ̀. Ọmọ yín wá bẹ́ bọ́ta lọ ṣe fídíò. Ṣèbí ọmọ yín tó ya fọ́tò wa ń jọ yẹn, njọ́ ta wá kí yín, ta wá bá yín tẹ wà lórí orí, tẹ wà lórí ẹní, ta wá bẹ̀rẹ̀ tì yín. Ọmọ yẹn ló ya fọ́tò wa lọ́jọ́ kìíní àná tó lọ post ẹ̀ pé akúnlẹ̀ fún yín. Àbí àwọn ọmọ wèrè tẹ́ ẹ̀ ní jèrè mí ní bọ́ ọmọ sọ̀rọ̀ ní bọ́ abẹ́yìn gangan gangan. Máa jẹ́ kó mọ̀. Muyideen Ajani Bello, mò ń bọ̀ abẹ́ sọtúbọ̀. Muyideen Ajani Bello, mò ń bọ̀ abá ẹ̀. Wàá ètí ara ẹ̀. Wàláì, mo promise ẹ̀, bá ńlá kó ẹ tó lè dá mi dúró sí, wàá ètí ara ẹ̀. Sọtúbọ̀ mi ní bọ́ ọmọ yẹn sọ̀rọ̀ sọ pé tí ní Parkinson ò ń gbọ́, máa kó bọ́ ẹ wà, máa wò á, máa vibrate ni, wàá ríra ẹ̀.
Tó dẹ̀ lálẹ́ pẹ̀lú aṣọ ọ̀rá àmọ́ tó máa ké bóyá igbó, ọtí. Tó dẹ̀ tẹ́ bá lọ fi ojú ìtànjẹ wo apology tó ṣe yẹn, ó ń padà bọ̀ o. Kẹ́ni kẹ́ni nínú ọmọ Ìlọrin máa náànú ẹ̀ ike bóyá ó ti ta apology, irọ́ ló ń pa o. Ẹ lọ mọ̀ wípé bó ṣe wà yẹn, àìmọye ọmọ Ìlọrin ni wọ́n ti fìyà jẹ. Àti Yusufu Àmùdá tó ń bá ń bẹ̀bẹ̀ kiri lẹ́nìí, ẹ bá mi béèrè lọ́wọ́ Yusufu Àmùdá pé ìwọ tó wá ń bá Saheed bẹ̀bẹ̀ lẹ́nìí pé kán foríjì, kí wọ́n dáríjì, ṣé àwọn tí ìwọ gbé lọ lé ẹjọ́, ṣé wọ́n dáríjì wọ́n? Ṣé wọ́n foríjì wọ́n? Ẹ́n ṣebí ìwọ ń tiẹ̀ ń protect pé èèyàn kan bú bàbá ẹ látọdún 4, ọdún 5, tí wọ́n ń gbé ẹjọ́ kiri, tí wọ́n ń fọlọ́pàá wá kiri, ẹni tó ń bọ̀ láti ilé Ọlọ́run tí wọ́n lọ fọlọ́pàá mú, tí wọ́n tó wọ́n bú bàbá ẹ, tó tún wọ́ wọn wá sí lóbù, tó ní wọ́n máa ṣe apology, ṣé wọ́n ń forí jiyàn bẹ́ẹ̀? Wọ Yusufu Àmùdá aláburú ẹ̀dá, ẹ́n Yusufu Àmùdá aláburú ẹ̀dá, ẹ́n ó wá ń para, ó wá ń para para, ó wá ń pè kiri ń sìn, ìmọ̀ọ́mù lọ́ní, ẹ̀jẹ̀ bá mi dáríjì, ọba àlọ́ní, ẹ̀yin ẹ̀jọ̀ bàbá mọ́jígbò, ẹ bá mi bẹ̀bẹ̀. Irọ́ ni o, ó ń tán ayé ni o. Àìmọye ọmọ Ìlọrin náà ti fìyà jẹ. Máa mú sáǹpù mẹ́rin péré wánú ẹ̀ iná ọmọ Ìlọrin tó ti fìyà jẹ. Àkọ́kọ́, ẹ wo àfáà wa Sheikh Abdulwasi Atayese Jackmond. Ẹ bá àfáà yẹn ṣe tó nínú ayé nílùú Ìlọrin. Ẹ wo ìjọ tí àfáà yẹn ní bó ṣe tó. Nítorí pé wọ́n ń bú Ìlọrin, wọ́n ń bú bàbá Lágége, tí gbogbo adé dìde pé ẹ lè máa bú àwọn bàbá wa báyìí, ẹ lè máa bú àwọn àfáà wa báyìí. Ẹ mọ tó fojú àfáà Jackmond rí. Odindi ọdún kan ààbọ̀ wọ́n fi gbé àfáà Jackmond lọ ilé ẹjọ́, tí wọ́n dẹ̀ yẹ̀yẹ́ àfáà yẹn débi wípé wọ́n tún mú lọ sí Ìlọrin, wọ́n tún tan kámẹ́rà sí, wọ́n mú lọ sí Ìlobù, wọ́n tún tan kámẹ́rà sí lójú báyìí, tó fi àfáà yẹn fojú ọlá ìgbolẹ̀. Nígbà tí wọ́n mú Jackmond gbọ́n ẹgbọ́n kan tí Saheed sọ.
Ọ̀rọ̀ ẹ̀ bá wá já sẹ́wọ̀n, tó bá tí ọ̀rọ̀ ẹ̀ bá wá já sẹ́wọ̀n, tó bá gbé jápọ̀ lọ sẹ́wọ̀n, àbí tó bá mú lọ sí police station, àbí kí lẹ gbọ́dọ̀ ẹ̀yin tẹ ní case pẹ̀lú ẹ̀, tẹ gbé lọ sí station, tẹ gbé lọ sí court, yẹ tẹ gbé lọ sí court, ẹ ràn Islam lọ́wọ́, ẹ má gbà àforíjì ẹ o, ẹ má fi lẹ̀ o.
Tó tẹ bá filẹ̀ ẹ̀ràn Islam lọ́wọ́ o, ẹjọ́ lọ ṣẹ̀wọ̀n ẹ o, torí lèyí ń bá Islam jẹ́ pẹ̀lú tó sọ jáde lẹ́nu yìí ni o. Ah, kódà tí ọ̀rọ̀ ẹ bá wá já sẹ́wọ̀n, tó bá gbé Jákèmọ́lù sẹ́wọ̀n, àbí tó bá mú lọ sí police station, àbí kí lẹ gbé, ẹ̀yin tẹ ní case pẹ̀lú ẹ̀, tẹ gbé lọ sí station, tẹ gbé lọ sí court, yẹ tẹ gbé lọ sí court, ẹ ràn Islam lọ́wọ́, ẹ má gbà àforíjì ẹ o, ẹ má fi lẹ̀ o. Tó tẹ bá filẹ̀ ẹ ràn Islam lọ́wọ́ o, ẹjọ́ lọ ṣẹ̀wọ̀n ẹ o, torí lèyí ń bá Islam jẹ́ pẹ̀lú tó sọ jáde lẹ́nu yìí ni o. Ah, kódà táwọn èèyàn bá wá mú Jákèmọ́lù, tó bá tọ̀rọ̀ ẹ bá wá lídìí sẹ́wọ̀n, inú ìdúró tèmi ni o. Kọ́lọ̀ ń jẹ́ kó rí ẹ̀wọ̀n náà ṣe àlùbáríkọ́lá mọ́mí àti dáàdì ẹ̀, Ọlọ́wọ̀n ní jó bọ́m̀bẹ̀. Tó bá ṣẹ̀wọ̀n, bóyá ọpọlọ ẹ̀, bóyá ọpọlọ ẹ̀ straight láti bẹ̀, bóyá ni mo wí o, mi ò tí ì sọ pé ó lè straight, bóyá ọpọlọ ẹ̀ straight láti bẹ̀ tó bá lọ ṣẹ̀wọ̀n. Tí Jákèmọ́lù bá lọ ṣẹ̀wọ̀n, bóyá ọpọlọ àṣekínni o, á straight. So ẹjẹ abẹ́lẹ́ fún pọ́kọ́lọ́ ń jọ jẹ́ kó náà lọ ṣẹ̀wọ̀n. Malam Yusuf, Malam Yusuf, Malam Yusuf, tó bá yẹ pé látọwọ́ yín lọ́lọ́wọ́n bá fẹ́ gbà láti fi gbé Jákèmọ́lù sínú ọgbà ẹ̀wọ̀n, ẹjọ́ lọ ṣẹ̀wọ̀n kẹfẹ́ ràn Ìsìlámù lọ́wọ́.
Ipe kí wọ́n fi Jákèmọ́dì ṣe ẹ̀sìn, kí wọ́n fi ran ẹ̀sìn lọ́wọ́. Ẹgbọ́n tóun sọ, ẹni tó sọrú eléyìí nígbà tí wọ́n mú Jákèmọ́dì, tó lẹ̀ pé Yusufu yìí náà ló mú Jákèmọ́dì o, ló mú Sheikh Abdulwasi Atáyéṣe o. Yusufu yìí náà tó wá ń ba bẹ̀bẹ̀ ń sìn, kí ló tí ò jẹ́ kí Saheed náà lọ wí náà orú nǹkan tóun náà wí náà yìí? Kí yẹn jẹ́ number one. Ẹlẹ́ẹ̀kejì, afáwa Mọ̀sán yẹ́sì àlùnákà, nítorí pé wọ́n ń bú Mùdírù, wọ́n ń bú Sheikh Adam, wọ́n ń bú ọba Ìlọrin, làáfà ìtorí ẹ̀ jáde pé ẹ lè máa fa àwọn àáfà wa tayín. Odindi ọdún 2 náà wọ́n bá àáfà yẹn ṣẹjọ́. Àáfà yẹn ń bọ̀ láti hajj last year. Àáfà yẹn ń bọ́lẹ̀ báyìí láti inú plane airport báyìí, wọ́n dẹ̀ gbé àáfà yẹn lọ sí ẹ̀wọ̀n. Àáfà yẹn lò 14 days lẹ́wọ̀n nítorí pé ń gbèjà ọba Ìlọrin, nítorí pé ń gbèjà Mùdírù, nítorí ń gbèjà Sheikh Adam, nítorí ń gbèjà bàbá Kameli. Pẹ̀lú ẹgbẹ́ Mùdírù ṣe wá bẹ Yusufu tó, Mùdírù tún yàn àwọn èèyàn pé kán lọ bá àwọn bẹ́ẹ̀, tòun tí bẹ́ẹ̀ kò máa gbẹ́ bẹ́ẹ̀, kò máa gbẹ́ bẹ́ẹ̀. Ó padà gba ₦2 million lọ́wọ́ Mùdírù Markaz. Ó padà gba 2 million kó tó lọ withdraw case yẹn. Ṣerú ẹni tó wá ṣerú eléyìí ló wá ń báyàn kan bẹ̀bẹ̀ tó wá ní kí wá foríjì ẹ ṣe ní méjì. Ẹlẹ́ẹ̀kẹta, ọmọ yín ni Yáyá Gàmbàrí, ọmọ yín ni Yáyá Gàmbàrí. Nítorí pé ó ń lo Yáyá Gàmbàrí ńlòkulò tẹ́lẹ̀, ọmọ yẹn náà òun ò ṣe mọ́, ló torí ẹ̀ lọ ní kí inú àwọn ẹnjìníà ẹ̀, ló torí ẹ̀ nìkan lọ gbé ọmọ yẹn lọ sí ẹ̀yìn Òṣogbo. Látọdún 2 ni wọ́n ti ń bọ́ ọmọ yẹn ṣẹjọ́ báyìí. Ọmọ kékeré, látọdún 2 wọ́n ti ń bá ṣẹjọ́. Ṣé kí n má parọ́ fún yín? Today is on the 14 of February. Ọ̀la, on the 15 of February tún ní case ọmọ yẹn máa rise lóṣogbo. Ẹni tó ń bẹ̀bẹ̀ lẹ́nìí ipe òun tọrọ àforíjì, ṣóun foríjì Yáyá Gàmbàrí? Ọ̀la on the 15, bí mo ṣe Yáyá Gàmbàrí, ó tún wà nínú case yẹn, ó sì wà nínú case yẹn mo yẹn bá ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Wọ́n tún lẹ́yìn case Òṣogbo tó ń bọ́ ọmọ yẹn fà, wọ́n tún lọ serve ọmọ yẹn ní another additional case míì nìbàdàn, civil case míì nìbàdàn. Àwọn tó ń bẹ̀bẹ̀ nìyẹn o. Àwọn tí wọ́n ń bẹ̀bẹ̀, àwọn ni wọ́n ń fìyà jẹ ọmọ Ìlọrin yẹn o. Kàmá wàá sọ àfa Abdulwahab tó ń gbèjà Sheikh Adam, tó ń gbèjà Baba Kamali, tó ń gbèjà ọba Ìlọrin. Saheed tún gbé àfa yẹn lọ sí ilé ẹjọ́. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀, ó ti wà ní case, ó ti wà ní court pẹ̀lú Saheed Shittu. Ṣé gbogbo ẹni tó wá ṣe adúrú eléyìí fún àwọn ọmọ Ìlọrin, ká máa sọ àyèmọye àwọn èèyàn tó ayé ló gbọ́n tí wọ́n ṣe fẹ́mi nígbà tí mo wá sí Nàìjíríà gbẹ̀yìn o. Ọba tó ní mí nìkan ló yọ mí o. Nítorí kí ni? Nítorí pé mò ń gbèjà Sheikh Kamal, mò ń gbèjà bàbá ẹ, mò ń gbèjà Sheikh Adam, mò ń gbèjà ọba Ìlọrin, mò ń gbèjà mọ́mù Ìlọrin, mò ń gbèjà Ìlọrin. Pẹ̀lú bí mi ṣe ń ṣọmọ Ìlọrin tó, mo gbé Ìlọrin sórí, nítorí pé mo gbé Ìlọrin sórí, nítorí mo ní kó má bú àwọn àáfàá, nítorí mo ní pé kó má fún àwọn àáfàá ṣe yẹ̀yẹ́. Ẹ wá dúró nǹkan tó ṣe fún mi nígbà tí mo wá sí Nàìjíríà, kọ́lọ́n tó fi mí borí wọn. So that gbogbo ẹ̀bẹ̀ tó ń bẹ̀ yẹn, ìtànjẹ ni. Ẹ jẹ́ kóun náà dókè kúrá, ẹ jẹ́ kó dé òkè kúrá. Ẹ má kí ẹ̀bẹ̀ yẹn jẹ́ ìtànjẹ fún yín. Tẹ́lẹ̀ gbogbo àwọn tí wọ́n ń gbé kiri nínú àwọn ọmọ Ìlọrin, bí irú àwọn àlìfùlání, irú àwọn àlìfùlání tí wọ́n ń gbé kiri, Tẹ gbogbo orú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, àtẹnujẹ ló ń bá wọn kiri o. Àwọn yẹn lè ta, wọ́n lè ta Ìlọrin nítorí owó. Àti gbogbo àwọn àfáà tí wọ́n ń fowó tàn jẹ nítorí pé kí ó lè rojú rí Ìlọrin, kó lè rojú ẹ̀dá. Gbogbo owó tó náà sìn pàbó ló jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ owó yẹn ó di ọmọ nìní, torí pé owó tó lóun fún ìyá Ọ̀ṣun lọ́jọ́ kìíní àná, ẹ jẹ́ n sọ tọrọ fún yín, kò fún ìyá Ọ̀ṣun ní ₦1 million. Ẹ béèrè lọ́wọ́ ìyá yẹn o. Kò fún ìyá Ọ̀ṣun ní ₦1 million o. Ẹ béèrè lọ́wọ́ ìyá Ọ̀ṣun. Gbogbo owó tẹ̀lé tí Fúlàní gbà lórí media, tó gbà lórí media lórí ìyá Ọ̀ṣun yẹn, irọ́ ni o. ₦1 million péré ni Fúlàní fún ìyá yẹn. Ẹ béèrè lọ́wọ́ ìyá yẹn. Àfi tó padà lọ fún ìyá yẹn lówó mi lẹ́yìn lókù, torí ohun tójú ìyá yẹn padà rí lẹ́yìn ìgbà tí wọ́n náà bá gba owó, mi gbọ́dọ̀ sọ síta gbangba, ṣùgbọ́n kọ́ ló bá mi sọ bàbá wọn ní màálù lẹ́sàn dáadáa. Bàbá wọn ní màálù, Alhaji Mutiu Ọládẹ̀jọ onímàálù ló padà nu omijé ojú ìyá yẹn, torí pé ohun tó padà dé bá ìyá yẹn, ó tó kí ìyá yẹn lóun ò ṣe Islam mọ́. Ṣùgbọ́n lọ́pẹ́lọpẹ́ Ọlọ́run, lọ́pẹ́lọpẹ́ Alhaji Mutiu onímàálù, àwọn náà dá ìyá yẹn padà sínú Islam. Tó gbogbo owó tó ń ná yẹn, audio money ni o. Àáfàá kan náà, mo ní pé àáfàá yẹn fẹ́ náà fẹ́ kọ́mọ́láṣí. Fúlàní pé àáfàá yẹn kó máa bá pe Saheed, ipe Saheed máa fún wọn lówó. Ó promise 500,000. Béèrè lọ́wọ́ àáfàá yẹn, 200,000 ní Fúlàní fún àáfàá yẹn, 200,000. Tó gbogbo audio money yẹn, ó ń tan ayé ni o. Tó dà, mo fẹ́ kí ọba Ìlọrin mọ̀ pé kò ń ṣe ẹrú téèyàn lè fojú ojú wò pé ó ń túbà o. Kò túbà kankan o, ó ń padà bọ̀ o. Ó fẹ́ kí gbogbo atẹ́gùn fẹ́ sí wàhálà yẹn ni, ó ń padà bọ̀ o. Ló fi já sí pé ẹ jẹ́ kó dókè kúra tó yẹ, ẹ jẹ́ kó tó bá dókè kúra, tóun náà bá witness irú nǹkan tí Abdulaziz ta lọ lóhun witness, ó máa padà, orí ẹ̀ máa padà sí factory fitted. Ṣé bóun ló sọ fún Jákèmọ́dì pé kán jẹ́ kó lọ sí ẹ̀wọ̀n, kórí ẹ̀ lè padà sí factory fitted? Ẹ̀kún náà lọ sí ẹ̀wọ̀n yẹn, torí pé òun náà ò rere ròyàn, kò ro ire ròyàn. Gbogbo bí ọ̀rọ̀ àwọn èèyàn ṣe máa já sẹ́wọ̀n lòun náà máa ń wá. So that bọ́ bá wá ọba àlù Ìlọrin, ìmọ̀ọ́mù Ìlọrin, gbogbo èèyàn àrí mọ̀, ẹ má rí ìrìn pé ó ń túbà, ó ń padà bọ̀ ó, ó ń padà bọ̀ ó, ó ń padà bọ̀ ó. So that case yìí nìkan kẹ̀lẹ́kọ̀ọ́ ló ní pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo case tó kù pátá tó nílẹ̀ Yorùbá, gbogbo ló máa ṣẹ̀wọ̀n ẹ̀, gbogbo ló máa dáhùn fún. So that ẹ má kó tán Ìlọrin pẹ̀lú pé àwọn kan wá ń ba bẹ̀bẹ̀, àwọn kan ń gbé kiri, àwọn kan ń pè yín. Irọ́ ló ń pa o. Aláburú tó tó wọn ò sí bẹ́ẹ̀ ṣe rí wọn yẹn, aláburú tó tó gun wọn ò sí. Nídìí eléyìí, mo kàn pass message mi, fẹ́ kó gùn jù. Ẹ jẹ́ kó dọ̀dọ̀ ọba Ìlọrin àti ìmáàmù Ìlọrin, gbogbo àwọn àlùmọ̀ Ìlọrin. Ẹ dákun, ẹ má kó gba, ẹ má gbàtọ́ jẹ pẹ̀lú pé ó ń bẹ̀bẹ̀ kiri o. Ó padà bọ̀ wá ṣe aburú fún ìlú Ìlọrin o. Kọ́lọ́máṣẹ́lá ìwọ́lá ọba wa ìlú Ìlọrin, kọ́lọ́wọ́lá ànábì Muhammad, kọ́lọ́wọ́lá ànábì, kọ́lọ́wọ́ ìlú Ìlọrin ọlọ́màjò bàjẹ́, ìlú gbogbo àwa tó kùnà ọlọ́màjò bàjẹ́. Bàbá wa ọba ìlú Ìlọrin, gígùn ẹ̀mí, àlàáfíà, ọlọ́ba wa yọ̀ǹda rẹ̀ fún wọn. Kọ́lọ́wọ́lá pé ẹ̀sìn náà fi lọ́ ìlú Ìlọrin, ọlọ́mọ kí ìlú Ìlọrin di ìlú ẹlẹ́bọ, ọlọ́mọṣẹ́lá bá wa gbà pẹ̀lú gbogbo àwọn àlè mọ̀ tó wà ní ìlú Ìlọrin, ọlọ́ba wa pẹ̀lú wọn. Mo wá kí ẹni tó jẹ́ president Ògo ìlú Ìlọrin, bàbá Múrí Bàrígà, ọ̀rọ̀ yín ò ní dàrú. Ẹ kú ìfọmọ ènìyàn ṣe fún ìlú yín, ẹ kú ìfọmọ ènìyàn ṣe fún ìlú Ìlọrin. Ọlọ́run ní dá ọ̀rọ̀ tí yín náà. Bàbá Bàrígà ti wọ́n ti lay foundation dáadáa fún ìlú Ìlọrin. Kọ́lọ́run dẹ̀jọ́, gbogbo ohun tó ń jẹ́ ògo Ìlọrin pátápátá, Ọlọ́run níjó dàrú. Ẹ pé gbà tẹ yọ àwọn aláburúkú nínú yín, ẹ pé ẹ náà ṣeyọrí. N tá à ń sọ fún láti ọjọ́ yìí ni ẹ pé táláburú bá wà láwùjọ, ìyẹn ò lè ní progress. Nígbà tẹ yọ àwọn aláburúkú láàrin yín sìn, ẹ dákun, ṣe pé ní progress àbẹ́ ní progress? Kọ́lọ́hún jọ, gbogbo ògo Ìlọrin, ọlọ́màjò bàjẹ́. Ọlọ́màjò àtẹ̀mí náà tí mo jẹ́ nìsánú lòwúlà mọ́ ìfógo Ìlọrin, I'm still remain as a lisanu ulama ìfógo Ìlọrin. Bákan náà, mo jẹ́ gíwá sàmọ́ sangudu fún gbogbo ìlú Ìlọrin àti gbogbo ilẹ̀ Yorùbá. Ọlọ́mọ ìlú Ìlọrin bàjẹ́, gbogbo ilẹ̀ Yorùbá ọlọ́màjò bàjẹ́. Ìlú Ẹ̀gbá tèmi náà ti wá, ọlọ́màjò bàjẹ́. Gbogbo àwọn àfa wa nílùú Ẹ̀gbá, látọ̀rí bàbá wa ìmáàmù Ẹ̀gbá, gbogbo rátì bí ìmáàmù Ẹ̀gbá, bàbá wa Sheikh Sugar Wakilu, gbogbo ilẹ̀ Yorùbá, gbogbo yín náà la kí. Ọlọ́mọ bàlú ẹnì kọ̀ọ̀kan wa jẹ́. Assalamu alaikum wa rahmatulahi wa barakatuh. Masalamu alaykum.
Ọ̀kan lọ́mọ Adébárí. Oya.
Lisanu lil ulamai, ọ̀kan lọ́mọ Adébárí.
Lisanu lil ulamai,
ọ̀kan lọ́mọ Adébárí. Lisanu lil ulamai, ọ̀kan lọ́mọ Adébárí.
Bèèyàn bá fẹ́ràn àwọn ènìyàn Ọlọ́run títí ayé ni yóò máa bẹ.
Lisanu lil
Jẹ́ wàláhì yóò parẹ́ máyé.
Lisanu ni òun làmáyé, ọ̀kan lọ́mọ Adébárè.
Ayé ń gbádùn ẹ̀, ọ̀kan lọ́mọ, ọ̀kan lọ́mọ Adébárè.
Lisanu ni òun làmáyé, ọ̀kan lọ́mọ Adébárè.
Ògo àdàbí lọ́ọ̀kan lọ́mọ, ògo màríkà sí ọ̀kan lọ́mọ.
Lisanu ni òun làmáyé, ọ̀kan lọ́mọ Adébárè.
Ògo sùnmùrà ọ̀kan lọ́mọ, ògo àdìó lọ́ọ̀kan lọ́mọ.